Hey, ẹ̀yin èèyàn, gudugbẹ̀ tún fẹ́ já o. Ẹ má sọ páràbà tún dé o. Mi ò dẹ́rù bà wá, kì í dẹ̀ ṣe pé mo fẹ́ já wa láyà, ṣùgbọ́n gudugbẹ̀ fẹ́ já. Eléyìí lágbára o, serious. Èmi gan ń wo fídíò yẹn, ẹ̀rù dẹ̀ ń bà mí bí mo ṣe ń wò. Gudugbẹ̀ fẹ́ já. Kí ni gudugbẹ̀ tí ó já? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí yìí. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe lórí ọ̀fẹ́ tẹ̀ ń wo fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó dọ́dọ̀, kó dé ìpínlẹ̀ Ògùn dáadáa. Gbogbo ẹ̀ tẹ́ léyìn sí ìpínlẹ̀ Ògùn, kódà tó bá ṣe é ṣe, bẹ́ẹ̀ bá ní nọ́mbà gómìnà ìpínlẹ̀ Ògùn, ẹ share fídíò yìí, ẹ jẹ́ ó dọ́dọ̀ wọn. Èmi kọ́ ni mo sọ̀rọ̀. Gudugbẹ̀ fẹ́ já. Kí ni gudugbẹ̀ tí ó já? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Gómìnà Abíọ́dún, bàbá wòlíì eléyìí, ní tí wọ́n sọ yìí, ó nílò kẹ́yìn èèyàn kájọ wò fúnra wa, kó mọ́ dàgbé bóyá àràbà ó ń ro àròsọ. This is terrible. Tó bá ní nǹkan terrible, ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Wọ́n ní wọ́n sọ wípé ọ̀nà ibì kan pé wọ́n fẹ́ ṣe é, pé ṣùgbọ́n wọn ò ṣe é. Unfortunately, wọ́n ní obìnrin kan, accident ọ̀kadà ló ní tó gbẹ̀mí ẹ̀. Obìnrin yẹn dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan kalẹ̀. Ọlọ́run wá ní òun fẹ́ gbẹ̀san, ṣùgbọ́n lára ta ni ó ti gbẹ̀san? Ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn, ẹ súnmọ́ bí o, ẹ bá ń share fídíò yìí dáadáa o. Ẹ má jẹ́ àdẹ́jà o, àmọ́ tó lè ṣẹlẹ̀ o. Bàbá yẹn pèdè kan, ó ní kó tó di pó rẹ gómìnà Akérédolú ńgbà yẹn, òun ké, òun sọ̀rọ̀, wọn ní ìsọkúsọ lẹ́ ń sọ, kò sí tẹ́rí ẹgbẹ́nu dákẹ́. Ó lájímọ̀bí náà ńgbà yẹn, àwọn sọ gómìnà tìpínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ jábọ́ o, ṣùgbọ́n ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́, ẹ gbọ́ lẹ́nu bàbá wòlíì eléyìí fúnra ara wọn gangan. Now, ẹlẹ́ẹ̀kejì, àwọn kọ́sítọ́ọ̀mù nípínlẹ̀ Ògùn, bàbá yìí tún tú àṣírí kan wípé èèyàn kan wà, bí wọ́n ṣe ń sọ pé wọ́n ti bọ́dà yìí tó, èèyàn kan wà tíjọba dẹ̀ Aláwọ̀ pé tẹ́ bá rí ọmọ ṣe bí mọ́tò 1,000, 2,000, bí mọ́tò 1,000, 2,000 ló ń load rice wọlé, pé tó bá dé level kan báyìí, wọ́n á dẹ̀ block gbogbo ọ̀nà. Ṣùgbọ́n ẹnu mi kọ́ lọ̀rọ̀ yìí ti dùn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, gbogbo àwọn tí ò jẹ́ kílẹ̀ Yorùbá nísinmi, Ọlọ́run ó gbẹ̀san lára wọn ní kíákíá. Gbogbo àwọn tó jẹ́ pé bọ́mọ Yorùbá ṣe ń jẹ̀yà ló ń dùn mọ́ wọn, tó jẹ́ pé inú ìyà táwọn ọmọ Yorùbá ń jẹ, ibẹ̀ làwọn ti ń mèkì ọrọ̀ ni wọ́n ti ń sọlá. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ó dá gbogbo wọn lẹ́jọ́. Now, mo gbóṣùbà káre fún bàbá wòlíì tí wọ́n sọ ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, ẹ má jà ṣeré, ẹ bá mi share fídíò. Gudugbẹ̀ fẹ́ já, ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹ̀yìn èèyàn wa? Ó yẹ ká lọ, ẹ jẹ́ n gbé fídíò yẹn sí, ẹ jẹ́ n gbé fídíò yẹn sí kẹ́yìn èèyàn kẹ́ mọ bá wa share ẹ̀. Ẹ share ẹ̀ lógúnlógún, ẹ share ẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Sákòókò ìdájọ́ ò ti dé báyìí. Ọ̀tá fàsókè yìí ló borí alágbára. Gudugbẹ̀ ó jà. Kí ni ó jà? Ẹ̀yin èèyàn wọn lélẹ́yìí o, ẹ jẹ́ àjọ.
Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún. Fọ́tò lẹ máa ń yà sá. Ọlọ́run rán mi sí yín, Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Ògùn State. Ọlọ́run ti dé o. Mo fẹ́ sọ̀rọ̀ yìí sílẹ̀. Gbogbo ìyẹn ṣí ẹ̀. Dàpọ̀ Abíọ́dún, orúkọ kan náà làjọ ń jẹ́ Bíọ́dún Bíọ́dún. Ìgbérànṣẹ́ lẹ́sàn jọ̀wọ́ rúru lọ. Dàpọ̀ Abíọ́dún, ẹ kọ́ tiẹ̀. Ẹni èmi wòlíì Bíọ́dún ọmọ fún mi ti tún dé o. Ọlọ́run ní kí n jíṣẹ́ fún Dàpọ̀ Abíọ́dún. Wọ́n sọ pé wòlíì yẹn ò kì í rí nǹkan rere rí, àfi nǹkan burúkú. Bó bá wò yín ní kẹ́ ẹ sọ, ẹ sọ bẹ́ẹ̀ fún Jeremiah. Ṣùgbọ́n Ọlọ́run ní kí n sọ fún ẹ. Mo dẹ̀ máa sọ solution.
Kó tó di January
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
22, bó o bá ṣe nǹkan tí Ọlọ́run ní kó ṣe. Dàpọ̀ Abíọ́dún, ẹ pín ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ẹ̀, Ọlọ́run rán mi sí ọ̀run. Bó o bá ṣe tí Ọlọ́run ní kó ṣe yìí o, kó tó di January 22, 23, 24, 25, Dàpọ̀ Abíọ́dún ó dẹ̀ máa fàyè lẹ̀ kúrò Nàìjíríà. Ẹ gbọ́ mi dáadáa. Dàpọ̀ Bíọ́dún, gómìnà Ogun State, Ọlọ́run ní kí n jíṣẹ́ fún ẹ pé on the 22, 23, 24, 25 of January, ká má bàa kọ "Rest in perfect peace" sí orúkọ ẹ. Ikú ti dé fún Dàpọ̀, ẹ lọ gbé jáde. I'm not name my programs, I'm not name my programs pé Dàpọ̀ rest in peace, but mo kọ pé Ọlọ́run fẹ́ sọ nípa àwọn ìkẹyìn. Èèyàn kan ò rán mi, ṣùgbọ́n tó ṣe rèé o. Màá rán ẹ létí. Ọlọ́run dẹ̀ rán mi létí. You went to Àgbàdo crossing. Nígbà tí ẹrẹ̀ wà ń bẹ̀. Ó fún wọn ní ìrètí pé wàá bá wọn ṣàdúgbò yẹn. Ẹ sà, ìtọ́ náà fi fẹjọ́ ẹ̀sùn mí nìyẹn. Ó fún wọn ní ìrètí pé wàá bá wọn ṣe títì àdúgbò yẹn. Àdàbí bó bá jẹ́ èèyàn kan ló pè mí tó sọ fún mi lókù. Ní gbogbo ohun tí mo fẹ́ sọ yìí ni kò ní jẹ́ ikú yẹn ò ní jẹ́ tèmi àti ilé mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òru èní lọ́lọ́run sọ fún mi pé bí ọdún ọmọ fún mi, mo ní sáà dìde lọ sọ fún Gbénga, ẹ lọ sọ fún Bíọ́dún Dàpọ̀ gómìnà, èmi ni mo yàn án síbẹ̀, kì í ṣe mi màá ṣe rẹ, kì í ṣe agbára rẹ, kì í ṣe títóbi rẹ ló fi di gómìnà ó Bíọ́dún. Kì í ṣe ètò ń sọ fún ẹ pé tí ò bá jẹ́ èmi, èṣe eléyìí lè di gómìnà. Kì í ṣe ìyẹn kà rò pé bọ́yọ̀ òun ló ń gbé ẹ síbẹ̀, òun kọ́. Mo kí àwọn kábíyèsí kábíyèsí nílẹ̀ Ogun State. Mo kí aláyélúwà ọba tó tóbi aró Alákẹ́ of Ẹ̀gbá. Mo kí Ọ̀kárìgbò tí gbogbo Rẹ́mọ, kábíyèsí o. Mo kí ọba Timothy tí Mọ́kún of Mọ́kún, kábíyèsí o. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó dé kẹrin. Kábíyèsí, Pàápàá jùlọ bá mi kábíyèsí, wọ́n ní bí ènìyàn bá ti di ọba, ó ti di aláṣẹ, igbákejì òrìṣà. Bá ti lè wù ká jẹ́ ọjọ́ orí tó, ká súnmọ́ra tó, ọ̀kárìgbò ti gbogbo Rẹ́mọ, kábíyèsí o. Ẹ pé Dàpọ̀ Bíọ́dún, bóyá Bíọ́dún ọmọ Dàpọ̀, bóyá Bíọ́dún mi ìmọ̀ tó jẹ́ pé Bíọ́dún Dàpọ̀ lórúkọ ẹ̀. Tẹ́ ẹ̀ bá fẹ́ fi ṣàwátì, mi ìgbé Lágbàdo crossing o, mi sì mọ àwọn èèyàn Lágbàdo crossing, ṣùgbọ́n Ọlọ́run ní kí n sọ fún Dàpọ̀ Abíọ́dún, ẹ ṣàánú ẹ, ẹ bá kọ́ọ̀tì ibi tí mo sọ yìí. Bí mo ti wí fún Akérédolú lọ́jọ́ kìíní àná rèé o, bí mo ti wí fún gómìnà Ìbàdàn lọ́jọ́ kìíní àná rèé òun ni mo tún wí, lọ́lọ́run tún rán mi yìí o. Ẹ má jẹ́ káwọn gómìnà yìí máa sọnù kó tó di pé wọ́n gbọ́ràn. Wọ́n rò pé wọn ò rí wòlíì tí ó jíṣẹ́ fún wọn ni. Ọlọ́run máa rán mi sí yín, máa jíṣẹ́ fún yín. Ẹ sọ fún Dàpọ̀ Abíọ́dún, ìlérí tó lé fún wọn Lágbàdo crossing pé wàá bá wọn ṣe títì yẹn tán, ó mọ̀ ṣe tán. Ẹ wá wo ohun tó fa ikú ń bẹ̀rẹ̀ o. Ní ọjọ́ Friday, ọjọ́ Thursday stroke Friday, sorry, má jẹ́ kí n ṣe Ọlọ́run kí n sọ bí a ti fi hàn mí. Thursday stroke Friday, wọ́n ní ọmọ Ọlọ́run tí Ọlọ́run fẹ́, arúgbó kan, ọ̀kadà gbé ṣubú lọ́nà yẹn, ẹ̀mí ẹ̀ dẹ̀ bọ̀. Òun ló sọ àsọtẹ́lẹ̀ yẹn pé bẹ́ẹ̀ ni Dàpọ̀ dẹ̀ sọ wípé òun máa bá wọn ṣe ọ̀nà yìí o lọ́jọ́ tó wá bẹ̀. Even àfihàn yẹn wọ̀n mí débi pé ọmọ kékeré kan lọ́jọ́ tí gómìnà wá bẹ̀, wọ́n ní you bless them. I didn't know. Wọ́n ní you bless the baby, ọmọkùnrin yẹn. Wọ́n ní o bless ọmọ kékeré yẹn, sorry, lọ́jọ́ tó lọ sí Àgbàdo crossing lọ́jọ́ náà, wọ́n ló bless yẹ. Ọlá pé o bless yẹ yẹn, pé o ran àwọn ìdílé yẹn lọ́wọ́ lọ́jọ́ tó lọ sí Àgbàdo crossing, mi ìmọ̀ yí ẹ̀, I didn't know it, but Ọlọ́run ló sọ fún mi lóru mọ́jú pé torí pé o bless family yẹn ló jẹ́ kí solution wá sí ayé ẹ̀. If not so, wọ́n ti kọ orúkọ ẹ sí ìwé, orúkọ ẹ tí wọ́n ti fi red temple kọ́ RIP, wọ́n ti kọ sórúkọ rẹ̀. Lọ béèrè lọ́wọ́ wòlíì ẹ tó gbóná, lọ béèrè lọ́wọ́ àfáà rẹ tó gbóná, lọ béèrè lọ́wọ́ oníṣẹ̀ṣe tó ń yeruku pé èmi wòlíì Bíọ́dún ọmọ fún mi, pé mo sọ ìran pé Bíọ́dún Dàpọ̀ Abíọ́dún máa kú ní 22, 23, 24, 25, ní ọjọ́ mẹ́rin yẹn, o ò lè escape ẹ̀ until you go and declare or kó tractor láti sinmi. Mo ṣe ń sọ̀rọ̀ yìí o, kó lọ sí Àgbàdo. Èmi ò mọ, wọ́n ní Àgbàdo crossing, I'm not going there. Wọ́n ní side Àgbàdo crossing, Àgbàdo crossing or something like that. Wọ́n ní ọ̀nà yẹn wà so brutal. Wọ́n ní you go and grade it for them now láti lọ tún ṣe fún wọn. Wọ́n ní ohun tó lè rí ojú rere Ọlọ́run, gbogbo ìràpadà tá a bá fẹ́ ṣe fún ẹ, gbogbo ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé fún ẹ tí Ọlọ́run máa gbọ́. Ìyàwó Abíọ́dún kò gbọ́ o, ọmọ Abíọ́dún kò gbọ́, kí o má bàa kú sí orí oyè bíi ti Akérédolú. Mo kéde rẹ̀ lẹ́ẹ̀kan sí i, this is where you done. Ìkà. Bí o mọ tó ń ṣe ẹ̀yin gómìnà burúkú wọ̀nyí, àmì tó ṣe nígbà tí ó dín dín tẹ̀yìn ohun ẹ̀yin tẹ́ ẹ jáde ní gbogbo Ogun State House of Rep, tẹ́ ẹ lè kọ ìwé lọ sí Zenith kí odindi Tinubu kó má lè gbéwèé dìde pé.
Kán pín Ogun State, kán fi kún local government tí Ifọ̀ nìkan tó ń control the largest local government láti Ifọ̀ títí dé Bágà. Ẹ dẹ̀ ṣe yan gómìnà, ẹ ṣe yan local government tuntun ni. Ah, wèrè níyì o, ẹ̀yin local government chairman tán yàn sí gbogbo bẹ̀yẹn, ẹ ṣe kankan, ẹ ṣe kankan. Ah, ah, Ọlọ́run ò lè pinre fún yín, wàláì. Ọlọ́run ń gbọ́, ẹ lè rojú rere Ọlọ́run. Ẹ̀yin gómìnà wọ̀nyí, lọ́kọ́lẹ̀, if you dare God, you die. I'm not telling you if you dare me. If you dare my God, Abiodun Dàpọ̀ Abiodun, you will die. Àdàbí tí màá lọ bọ́ sí kọ̀kọ̀, tí màá lọ gbàdúrà pé Olúwa mú ìran yẹn ṣẹ. No, kò dín dandan kékeré lọ sọ pé kí ìran mi ṣẹ, torí pé bí ò bá lọ ṣe nǹkan tó yẹ tó Ọlọ́run nìkan ṣe, ó máa ṣẹ. Kò sí wòlíì tó lè re. Mo fi títóbi Ọlọ́run ṣẹlẹ́rìí, kò sí pásítọ̀ tó lè rà ẹ́ padà until you go there and do the solution. Kọ́lẹ̀, mo bẹ́ẹ̀ postpone yẹ before January ending. You will fall to the sickness. The sickness will start from January 22. Wàá rò pé bóyá àrùn ibà ló fẹ́ ṣe ẹ́. You ready to die. Go and number it. I've said it to you now. Akérédolú ti wà lọ́rùn, wọ́n ti fi cascos. Bó bá wù yín kẹ́ ẹ gbọ́, bó bá wù yín kẹ́ ẹ má gbọ́. Ẹ̀yin ìka ènìyàn wọ̀nyí, tẹ́ torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ láyé, tẹ́ wà wọ́n mọ́ yà kẹ̀kẹ́. How much is it? Ṣé owó tó ń gbà lórí àwọn China tó o kó wá sí Ogun State tá ń ṣiṣẹ́, ṣé kò ṣé iyẹ̀pẹ̀ mélòó ló fẹ́ insult wọn pé ẹ lọ fi fill gbogbo agbègbè yẹn, tẹ́ ẹ bá tẹ̀ tí ìnáwó táì? Èmi ọmọ Ọlọ́run dẹ̀ bọ̀. I still help you to begging God. Olúwa, what is the solution? Bá fẹ́ jẹ́ ọ̀dájú wòlíì mi ní béèrè solution láyé. Èrè kí ni fún ènìyàn tó jèrè gbogbo ayé yìí, tó sọ ẹ̀mí ẹ̀ nù? Lọ kọ sílẹ̀. Tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́. Ọ̀rọ̀ ti tẹnu mi jáde. Ó ní kékeré ọ̀rọ̀ kan yóò tẹnu mi jáde kó tó padà síbẹ̀ láé àti láéláé. Ẹ dákun, ẹ bá ṣí ẹ pín ọ̀rọ̀ yìí. Àìmọye wọn tó ń kú, ọmọ Ọlọ́run yẹn ò kú ni. Wọ́n ní ọ̀kadà ló gbé ìyá yẹn ṣubú. Ìyá yẹn igbe ẹ̀ dẹ̀ déwájú Ọlọ́run. Ọlọ́run ò sọ pé wàá jẹ ìyá, kò sọ pé wàá jẹ ìyá ẹ̀, ó lóun máa kú ni. But the solution tí ìyá yẹn fi lélẹ̀ ni pé, ah, tí Dàpọ̀ Abíọ́dún bá dẹ̀ padà ṣe ọ̀nà yìí, tí Dàpọ̀ Abíọ́dún bá padà ṣe ọ̀nà yìí, padà ṣe ojú ọ̀nà yìí o, á dẹ̀ rí á rí àánú Ọlọ́run gbà. But he refused to do it. Ọlọ́run dẹ̀ sáyẹ̀nsì jẹ́ kó kú ní ìgbà tí kò yẹ kí ó kú. Ṣòro kan Ọlọ́run ò kì í gbàdúrà àwọn ọmọ rẹ̀. Èmi kọ́ mo gbàdúrà sí ẹ, ṣùgbọ́n Ọlọ́run fi wọ̀n mí ni pé mo jẹ́ wòlíì àkókò yìí, mo jẹ́ wòlíì àkókò tí a wà yìí àti ẹni tí a yọ̀ǹda ìrìn àjò ilẹ̀ Yorùbá fún lọ́wọ́lọ́wọ́. I'm not proud in myself. I didn't have time. Mi ì sá o. Bó bá kéré dodo tán rán àwọn èèyàn wọn wá bá mi. Ìgbà tó wá bá mi, nǹkan kan náà ni mo sọ lé lórí. They want to give money. Mo ní mi Ọlọ́run ní kí n má gbowó lọ́wọ́ yín. The solution is that lọ ra nǹkan báyìí kó fi sórí ara ẹ̀. Tó bá dẹ̀ ti léètì, ó dẹ̀ léètì, ó dẹ̀ kú ikú ẹ̀. Òun ló lọ́mọ tó ń ṣe lọ́rùn. Àsìkò ẹ̀ ti pé ni. Àsìkò tiẹ̀ náà dẹ̀ ti pé.
Dàpọ̀ Abíọ́dún, ìwọ ni ikú kàn o. Ọlọ́run ní kí n sọ fún ẹ, ìwọ ni ikú kàn. Ìwọ ni ikú kàn. Mi kúrò ní wòlíì wótòwótò. Ẹ ṣe gbogbo ọkàn tó gbọ́, ẹ bá ṣí ẹ ẹni wòlíì Bíọ́dún ọmọ fún mi olójú kan yẹn. This is my eyes, look at it very well. Àgbàdo crossing, mi ò nílé ń bẹ̀, mi ì níyàn ń bẹ̀, mi ń gbàbẹ̀, kò jọ mọ́ ọ̀nà pápá, ọ̀nà pápá, even ọ̀nà pápá wa, ọ̀nà Ifọ̀ wa, òun ló dàbí kòtò ọ̀run yẹn, ẹ bá wa ṣe. Ṣùgbọ́n Dàpọ̀ Abíọ́dún, I didn't know you, mi sì máa ń rí. I'm not eating out of your money. Mi ì jẹ́ owó olóṣèlú. I'm not friendly with olóṣèlú. All olóṣèlú, even all my family, mo sá fún wọn ni, because jọ tí Ọlọ́run bá ní kí n wá mú ọ̀rọ̀ wọn lélẹ̀ láti sọ àsọtẹ́lẹ̀ wọn, mi ò ní gbèsùgbẹ̀gbà láti wá bọ́ síta láti wá sọ. Ikú òun ni Ọlọ́run sọ pé èrè rẹ, mo dẹ̀ ti sọ. Try to share the video to the people in Ogun State. Let them hear that wòlíì Bíọ́dún ọmọ fún mi, èmi náà rèé o. Ẹ lọ bèrè dáadáa. I'm not begging money from anybody. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run yẹn kú. Ọlọ́run dẹ̀ sọ pé o ò ní sick yẹn ju 22, 23, 24 lọ, and you will die in January 25. Lọ kọ́lẹ̀, lọ béèrè lọ́wọ́ àwọn wòlíì ẹ̀. Ọlọ́run Elédùmarè, ọba tó dá ayé tó dá ọ̀run, ló pè mí tó sọ fún mi. Mo dẹ̀ ti sọ sí ayé. I dropped the message. Bye bye. Tó dẹ̀ nìkan lọ gbé mi wá pé kí ló ṣe, mo ti sọ ohun tó ṣe o. God bless you. Ẹ dákun, ẹ lọ sọ fún Gbénga, ẹ lọ sọ fún Abíọ́dún Gbénga, ẹ Gbénga Daniel ni mo mọ̀ gómìnà láyé ìgbà yìí. Ìgbà tó lọ ní Dàpọ̀ Abíọ́dún, mo ní yẹn tí mo rí rest in peace lórúkọ orúkọ ẹ̀, ẹ̀rù bà mí. Bàbá Bello ti lọ lánàá. Awíkoko lójú ọlọ́rọ̀, kí lọlọ́rọ̀ yóò ṣe? Ta lọ́lọ́run ó tún gbé dìde báyìí nínú ìjọ mùsùlùmí tí yóò sọ òtítọ́ ọ̀rọ̀ bíi ti Àjàní Bello? Bàbá, kí Ọlọ́run kó bá wa tẹ́ ọ sáfẹ́fẹ́ rere o, kó pa àṣìṣe rẹ rẹ́. Ṣàdúrà fókù èmi wòlíì Bíọ́dún ọmọ fún mi náà lọ́jọ́ kan wọn ó dágbére fún ayé pé ó dìgbò ṣe. God bless you. Ah.
What make Nigerian people so quiet in this time around? All these people are lying to us every day. Kí ló dé tí a dákẹ́? Àwọn èèyàn ń pa irọ́ fún wa. Má ṣí ọ̀rọ̀ ẹ fún àwọn ọmọ ẹlòmíì o. Don't keep silent o. Mami, please share this program. Let another people program. Ẹ̀yin ẹgbẹ́ sí program yẹn máa gbé ní watch part lọ́wọ́lọ́wọ́ bá. Kí ló dé tí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba jungle justice, àwọn ìjọba jákujáku tá ń ṣe lọ́wọ́, kí ló dé tí wọ́n ń fi ìyà jẹ gbogbo mẹ̀kúnnù? How much is rice? Èló ni wọ́n ń ta rice? Ẹ dẹ̀ sọ fún wa wípé epo ti pọ̀, ẹ fìyà jẹ wá. Ìdílé kan, ẹnìkan ṣoṣo, mi ní dárúkọ ẹni yẹn, ó ṣàṣì ń try. Mami, I was from Ilaro around Sunday night, around 1 o'clock in the midnight. I'm from Ilaro on that midnight. I saw only person láti mọ́tò tó nìkan fi load rice, kì í ṣe 5,000, different different àwọn mọ́tò tá máa ń rè sí ìdí ẹ̀yẹ sókè tó load rice. The all Sangos block. Ó dẹ̀ já rice kanlẹ̀ sí Sango.
I thought maybe wọ́n ti ṣí border ni. But mo find it difficult. Mami Yétúndé Olúgbẹ̀sán, mami mi, ẹ ò ní kú fọ́tayọ̀. Bẹ́ẹ̀ ni, kí Ọlọ́run kó gbà wá lọ́wọ́ àwọn ìka ènìyàn o. But when it is around to 4 o'clock, about to get to Papa, I saw it, a woman with only two bag of rice. Kí ni mo sọ? I saw a woman with Okada with two bag of rice coming from Ilaro. And customs stopped the bike and seized the rice and bag. Imagine, you will not just be shouting. Can you imagine? Immediately I saw another vehicle tó kó rice tó kún. Custom dey stop the car. Nigerian custom dey stop them o. And they're passing freely. Àtẹni tó gbé two bag of rice lásán. Ẹ dẹ̀ ṣàánú, ẹ dẹ̀ gbé rice yẹn sínú mọ́tò lọ. I now be asking that custom, ẹ wá, ṣe bí àwọn èèyàn náà kó rice tán lọ yẹn? Ẹ̀hẹ́n, wọ́n ní wọ́n ní ìyẹn àtòkè nìyẹn ti wá. Wọ́n ní is from up ní àtòkè. Ah, èèyàn ò lè dá rice tìyẹn dúró, ṣùgbọ́n ẹ lè dá oní two bag of rice dúró sá. Kí lọ̀bọ fi ṣorí tí ìnàkí ò fi ṣorí sá? Ah, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, nǹkan kan o. Rice 93,000, what I call it, naira 93,000, one bag of rice, 93,000. Ẹ wá ṣírò méjì owó tí ìyá yẹn lòun ló yá owó nàpọ̀ ni. I returned the money for the woman torí ó fẹ́ commit suicide pé owó tó ń lọ yá ní Nàpọ̀ nìyẹn, ó fi ń ra rice, ó fi ń tà ní dẹ̀ríkà dẹ̀ríkà táwọn ọmọ náà máa jẹ́ ń bẹ̀. Owó tó ń fi ń ṣe business nìyẹn. 90, ká sọ pé owó tí ò pé, ká sọ pé 200,000. Èèyàn kan dẹ̀ kó bí almost 500 cars, ó dẹ̀ load ẹ̀ kọjá. Trailer trailer náà fi kó turkey. A just person, ordinary person kò lè gbé báàgì páálí turkey kan kọjá, mo tó jẹ́ pé contraband ni. Ẹ dákun, ṣé wọn kì í ṣèkà? Wọ́n block gbogbo títí Ṣàngó láàárọ̀ kùtùkùtù Monday last week, nowhere to go. On Thursday they do that again, nowhere to find way to go. There's a governor, there's a president nílẹ̀ Yorùbá. Èèyàn kan dẹ̀ fún, ó dẹ̀ fún àwọn èèyàn kan ní agbára. Look at Dangote now. Dangote are selling the petrol ní àyè oye tó wọ́n, now lying to us that Port Harcourt refineries have started working, and which is lie. Ẹ̀yin ọmọ Yorùbá, every day people refuse to say anything. Even your family is abroad gan. Ẹ̀wọ̀n gbogbo àwọn ẹbí ẹ̀ wà l'abroad. You cannot feel us. Oh, ẹ lè feed gbogbo wa, ẹ lè feed gbogbo wa, because tó bá jẹ́ ìwọ nìkan lọ lórí ire láàrin ẹbí tó wà l'Amẹ́ríkà tó ń feed gbogbo ọmọ Nàìjíríà, you can't. But this is opportunity for us láti máa gba gbogbo tí àwa ní. That is Genesis 32. Wọ́n nígbà tí ebi ń pa wọ́n tí kò sóúnjẹ mọ́, wọ́n fi nǹkan ìní wọn yá owó. All the money, àṣírí tó wà ń bẹ̀ lélẹ̀. Gbogbo owó tẹ̀ ń send sí àwọn èèyàn yín, wọ́n fi ń ra ọ̀wọ́n lọ́wọ́n oúnjẹ. Àwọn ìka ènìyàn yìí, they are keeping the money láti fi campaign fún election, next election. Kì í ṣẹ̀bi wọn.
Torí pé ẹ máa máa sọ pé ìyà ò tí ì jẹ wọ́n lóòótọ́ ni, ìṣe báwọn náà lọ dìbò, wọn ò rí alternative ni sir. Mummy, because they say they are not seeing alternative. Nígbà tẹ́ ẹ bá fún ẹbí kan kó máa kó rice wọlé, kì í ṣe ká fi ẹni yẹn bójú ni, èyí lẹ̀ ń kó rice wọlé fúnra yín.
These bad governments, àwọn náà ń kó
rice wọlé fúnra wọn. They are wicked people. Àwọn kan náà dá custom lẹ̀, àwọn kan náà mú èèyàn ni, àwọn kan náà ti torí èèyàn kan kó ba lè rí ọmọ rí rice tiẹ̀ tà. Ẹ lock border pa because of Dangote give you money to campaign. Ẹ kó gbogbo owó, ẹ kó síbẹ̀, and you are doing ẹ wá ń pretend.
Ìkà ni yín. Ṣé ẹ ti mọ àwọn ìkà báyìí? Ṣé o ti mọ̀ wọ́n báyìí? Mo ní ṣé ẹ ti mọ̀ wọ́n báyìí sẹ́? Have you know them? Ṣé ẹ ti rí ìkà? Ṣé ẹ ti rí àwọn ìkà sá? Now they are share a lot of money every day. They are going to House of Rep, they are going to Senate, they are sit down there. Kí ni wọ́n ṣe ń bẹ̀? Jungle justice. Wọ́n lo ipá agbára lórí àwọn èèyàn. Wọ́n ń ṣe òfin tí kò bá àwọn ènìyàn lára mu. Wọ́n ń pa wá sí ayé. Àwọn ènìyàn ń rù. Ẹni tó lágbára di ẹni tí ò lágbára mọ́. Gbogbo ènìyàn di elébi. Oúnjẹ ò ṣe é rà lọ́jà mọ́. Ẹni ká máa faradà. Paul Adeola, God bless you. And ẹni wá lára. Mami, jọ̀ọ́ share program yìí. Share fún àwọn ìjọba. Ṣé táwọn èèyàn bá ya sí títì, kán bẹ̀rẹ̀ sí lọ kọlu gbogbo àwọn oúnjẹ tẹ́ ẹ kó wọlé yẹn, ẹ máa máa kó àwọn sójà dìde pé kán máa lọ ṣá àwọn èèyàn, kán máa kó àwọn èèyàn sí prison, pé wọ́n lọ àtáàkì ọjà ọlọ́jà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ìkà ni àwọn president wa o. Ask them, who do you give order to? Kán máa kó tòkunbọ̀ wọlé. Nígbà tó rí kan bá ń kó tòkunbọ̀ wọlé, tó ń kó rẹ̀sì wọlé. I don't want to mention the name of the guy. It's not by that fearing him. No. Because wọ́n fún opportunity. Some people have been saying it. Tẹ́ ẹ̀ rí mi níta láti wá sọ̀rọ̀. Ẹni ọmọ ọba gan ti gba bribe. I'm not taking anything from anybody o. Mi ìgbà kankan o. Àwọn olè olè. Ẹ béèrè lọ́wọ́ àwọn gómìnà iṣẹ́ tán ṣe. Èyí tí mo sọ rèé, mo ní o lè darapọ̀ mọ́ mi nínú Zoom àdúrà yẹn every blessed day látago 6. Ìwọ ṣáà ti WhatsApp mi lórí WhatsApp ní bàbá ló fẹ́ darapọ̀ mọ́ mi. Orí òkè wa wà ní Pápá Láǹtó. Bó o bá ti dé Pápá, gbọ́kadà, ẹni ọlọ́kadà tó o bá ti bá ń bẹ̀, sọ fún wọn pé òun lọ sí orí òkè aláṣeyọrí. Wàá bá èmi wòlíì Bíọ́dún ọmọ fún mi bẹ̀. Every Thursday mo máa ń wà ń bẹ̀ láti gbàdúrà fún gbogbo orílẹ̀-èdè, láti gbàdúrà fún gbogbo ọmọlẹ̀ Yorùbá pátá àti gbogbo ẹni tí a dè. Ọ̀run máa tú ẹ sílẹ̀. Èmi wòlíì Bíọ́dún ọmọ fún mi ni. Bó o bá bá mi bẹ̀ mọ́ mi, mi ò kì í gbowó kankan lọ́wọ́ èèyàn o. Lọ béèrè mi dáadáa. Ọ̀fẹ́ la fi fún mi. Èmi olójú kan yìí, ọ̀fẹ́ náà ni màá gbàdúrà fún ẹ. O lè má dé mi mọ̀, ṣùgbọ́n tó bá ti rí mi láàrin ọ̀pọ̀ èèyàn, ń gbọ́ bá ti róhùn mi, ó dẹ̀ ti rí gọ́gùn mi lójú mi, wàá ti mọ̀ pé ah, máàlù olójú kan yẹn náà lélẹ̀.
Lórúkọ Jésù, ayé ò ní fọ́ ẹ lójú. Ṣàmẹ́. Ẹ jẹ́ gbàdúrà. Ìkà ò dá. Ẹ̀yin ọmọ náà ènìyàn, ẹ jẹ́ ká ṣe rere. Ẹ ebi pa orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ọ̀run á gbógun tì yín bẹ́ẹ̀ bá kọ̀ àti ṣe rere fún ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ yé parọ́. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo, ẹ yé ẹ gbàdúrà dìde fún àwọn wòrè wọ̀nyí tán fìyà jẹ mẹ̀kúnnù, tán torí ti ara wọn tán da orílẹ̀-èdè rú. Ṣùgbọ́n mo súre fún ilẹ̀ Yorùbá lápapọ̀. Ọ̀run o, ó yẹ kó dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin áńgẹ́lì wọ̀nyí tí ẹ lẹ́ẹ̀ máa rán sọ̀kalẹ̀ láti fi ìyà jẹ àwọn aninilára, Olúwa dìde, gbé dìde. Mọ́mì, sáré porúkọ Ọlọ́run Jehovah lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan. Olúwa, dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ta ló fẹ́ lò láti gbèjà wa jà lórí ilẹ̀ Yorùbá, kí ìnira kó lọ, kí ìtura kó lè dé bá àwọn tí ebi ń pa? Ìyàn yìí tó. Olúwa, bó o ti gba Ísírẹ́lì kúrò lọ́wọ́ aninilára ilẹ̀ Íjíbítì, dìde gba orílẹ̀-èdè yìí. Olúwa, ó yá, sọ̀rọ̀. Mọ́mì, gbàdúà, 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 gbàdúà. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa. Gbọ́, jẹ́ ń gbàdúà fún èèyàn márùn péré. Mọ́mì, èèyàn márùn péré ni mo ní oore ọ̀fẹ́ láti ṣe bẹ́ẹ̀ fún láàárọ̀ yìí. Hallelujah. Èèyàn márùn ni mo ní oore ọ̀fẹ́ láti gbàdúrà fún láàárọ̀ yìí kí n tó máa lọ nú gúrùpù yẹn. Ó yá, pè sórí WhatsApp yìí nìkan ṣoṣo, WhatsApp only. Mo fẹ́ gbàdúrà fún èèyàn márùn péré lórúkọ Jésù, wàá dẹ̀ ráàánú gbà. Èèyàn márùn péré, mo fẹ́ gbàdúrà fún èèyàn márùn péré. Ó yá, ó yá, ó yá. Nọ́mbà yẹn náà rèé: 08057455803. Lẹ́ẹ̀kan sí, èèyàn márùn péré ni mo fẹ́ gbàdúrà fún o. Èèyàn márùn ni mo fẹ́ gbàdúrà fún. Dákun, play fídíò yìí fún Dàpọ̀ Abíọ́dún. Lọ play ẹ̀ fún lórúkọ Jésù, wàá ráàánú gbà. Èèyàn márùn jẹ́ súre fún ẹ ká lọ pàdé. Bó o bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí Zoom yẹn, ìwọ ṣáà ti message mi sọ pé, "Ọmọọba, mo fẹ́ máa darapọ̀ mọ́ yín láàárọ̀." A máa skinny náà pẹ̀lú ẹ̀mí mímọ́ ká tó gbà ẹ́ síbẹ̀. O ò lè jẹ́ olóṣèlú kó o máa bayé jẹ́, kó o dẹ̀ máa sọ pé o fẹ́ listen sí àdúrà tèmi. O àdúrà tèmi lọ, iná ló máa dà sí ẹ lára, iná ọmọ rárá. Èmi ò kì í gbàdúrà fún abàyéjẹ́ ìka èèyàn, torí pé Bíbélì sọ pé kí n sọ fún ènìyàn burú pé kì yóò dára fún wọn. Lórúkọ Jésù, kì í ṣe gbogbo ènìyàn lákàyẹ láti gbàdúrà fún, ṣùgbọ́n bí mo bá ń gbàdúrà fún ẹ, o mà kú oríire o. Lórúkọ Jésù, o ò ní sọmọnù nínú àwọn tí ó máa ṣègbé kọ́dún yìí tó parí. O ò ní bá wọn nípìn bẹ́ẹ̀ o. Hallelujah. Mo lóò ní bá wọn nípìn bẹ́ẹ̀. Gbọ́ mi dáadáa. Ọlọ́run, ìkà àwọn èèyàn, ìkà tí mi bá sọ fún ẹ pé gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá, kò sí èyí tó sunwọ̀n nínú gbogbo wọn. Ìkà ní gbogbo wọn, torí pé wọ́n mọ òtítọ́. Ta ló lè náwó sókè nínú wọn, nínú gbogbo gómìnà tó ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá, pé òun ò kówó owó ilẹ̀ Yorùbá pamọ́? Ta ló fẹ́ sọ nínú wọn? Ṣé gómìnà Èkìtì ni àbí tọ̀ṣun? Ṣé Mákindé ni àbábíọ́dún àbí Sanwó-Olú? Ẹ jà fún mẹ̀kúnnù. Ọlọ́run á kó gbogbo wa yọ o. Mò ń bọ̀ láìpẹ́. Ó ní mo ṣe sọ fún yín pé ẹ jẹ́ ká mọ̀ pé wọlé, o lè pé wọlé sórí àkáǹtì yẹn lórúkọ Jésù. Fún ìkìlọ̀ kí n tó máa lọ, mọ́mì, dáàdì, ẹ jẹ́ àjọ sowọ́pọ̀ pẹ̀lú ìwọ̀nba tẹ́rẹ́ ení tẹ́rẹ́ èjì tẹ́rẹ́ tá à ń kó jọ, tá a fi ràn àwọn aláìní lọ́wọ́.
Wọn náà lè dá sí i láti ràn wọ́n lọ́wọ́ kí ebi kí ó má máa pa àwọn èèyàn lórúkọ Jésù. Wọn náà lè pè mí sórí nọ́mbà yìí bí o fẹ́ dá sí bí a ti ń ran àwọn èèyàn lọ́wọ́. Ògo mà ní fún Ọlọ́run lókè ọ̀run. Mo súre fún ọmọ rẹ, Ọlọ́run kó súre fún yín. Ẹ̀jẹ̀ Jésù kó darapọ̀ mọ́ yín.
Àmín lórúkọ Jésù.
Oníṣẹ́ ìkà kò ní jẹ́ fún yín, màmá.
Àmín, àmín.
Bí ọdún yìí ti ń lọ sópin, ohun tó máa pa yín lẹ́kùn ò ní wọnú ẹbí yín lórúkọ Jésù.
Àmín, àmín.
Tá a bá rí alágbára láyé tó lòun ó kọjú ìjà sí yín, irú alágbára bẹ́ẹ̀, mo fẹ̀mí ẹ̀ ṣètùtù lẹ́ni lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Mo sàmì ààbò sí yín ní orúkọ ti Bàbá, ní títí Ọmọ, ní títí Ẹ̀mí Mímọ́, kí ààbò Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun kó gbàdúrà fún yín o. Kẹ́ wọnú ọdún tuntun yìí ní ayọ̀ àti àlàáfíà.
Àmín, àmín.
Ẹ ò ní bọ́wọ́ sọ́wọ́ ikú òjijì o. Kí Olúwa kó pa àlọ àti àbọ̀ yín mọ́ ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni kí Olúwa kó ya ilé yín sí mímọ́. Mo fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn sí ẹnu àgbàtẹ̀ ilé yín, bẹ́ẹ̀ kí ogun ọ̀run kó sàmì sí. Jésù Olúwa wa. Àlàáfíà Ọlọ́run kó tó fún yín mọ́. God bless you, ma.
Àmín lórúkọ Jésù. God bless you, my prophet. Thank you very much.
Àlàáfíà Ọlọ́run kó bá yín gbé. Mo súre bí wòlíì fún yín, Ọlọ́run kó súre fún yín. Ọlọ́run májẹ̀mú kó pa yín mọ́, ààbò rẹ̀ kó wà lórí yín. Ẹ kì yóò kú fọ́tayọ̀. Bí ọdún yìí ti ń lọ sópin, ẹrù tí alábíamọ kì í tú wò, ayé ò ní gbé tọ̀ yín, bàbá. Lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sàmì sí yín ní orúkọ ti Bàbá, ní títí Ọmọ, ẹ̀jẹ̀ Jésù mo fi sẹ́nu àgbẹ̀ àtẹ́gbà ilé yín, kí ikú kórè ilé yín kó kété, kí ìbànújẹ́ kórè ilé yín kété, kó pa àṣìṣe yín rẹ́, kẹ́ ẹ wọ 2025 ní ayọ̀ àti àlàáfíà ní orúkọ ti Bàbá, ní títí Ọmọ, ní títí Ẹ̀mí Mímọ́. Kí ààbò Olúwa ilẹ̀ Góṣẹ́nì gbani kó ṣaláàbò fún yín tọmọ tẹbí tará, kẹ́ ẹ gbé ní àlàáfíà, kí ẹ ṣọdún ayọ̀, kí ààbò náà kó wà lórí yín o ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you very much, sir.
God bless you, sir.
Thank you, sir.
Mo kí wa, a sì ní oore ọ̀fẹ́ èèyàn mẹ́ta sí. Nọ́mbà náà rèé: 080, admin bó bá wà mẹ́ẹ̀ bá mi kọ síta, 08057455803. Lẹ́ẹ̀kan sí i, ẹ pè wọlé. Kì í ṣe àwọn tí a mọ̀ là ń gbé kọ́ọ̀lù wọn o, ṣùgbọ́n gbogbo èèyàn. Àlàáfíà Ọlọ́run kó máa bá ọmọ rẹ̀ ní orúkọ Jésù. Mo súre fún ìdílé yìí, Ọlọ́run kó súre fún yín, ẹ̀jẹ̀ rẹ̀ kó darapọ̀ mọ́ yín, orí yín kì yóò gbàbọ̀dì, ẹ ò ní kú fọ́tayọ̀. Mo fi ẹ̀jẹ̀ Jésù sàmì sí ilé yín ní orúkọ ti Bàbá, ní títí Ọmọ, ní títí Ẹ̀mí Mímọ́, kí ààbò tí ó fi bo ilẹ̀ Góṣẹ́nì gba wọn nì kó fi bo inú ilé yín, kí ẹ gbé ní àlàáfíà, kí ẹ má ṣe rí ìyọnu. Bí ẹ ti ń lọ sí òpin ọdún yìí, ikú òjijì kì yóò wọnú ilé yín ní orúkọ Jésù. Ẹ ò ní rí kú ọmọ, ayé ò ní dààmú yín. Ààbò Olúwa kó wà pẹ̀lú yín. Ohun tẹ́ ẹ máa dáwọ́lé tí a ó kọ orúkọ yín sí ààyè àwọn tí ikú yóò mú lọ́dún yìí àbí nínú ọdún tó ń bọ̀, ẹ ò ní bá wọn dáwọ́lé o ní orúkọ Jésù. Kí Olúwa kó pa ilé àti ọ̀nà yín mọ́. Mo yà yín sí mọ́ lẹ́ẹ̀kan sí ní orúkọ ti Bàbá, ní títí Ọmọ, ní títí Ẹ̀mí Mímọ́, kí ẹ gbé ní àlàáfíà. Bẹ́ẹ̀ ni wòlíì wí, bẹ́ẹ̀ ni bí ọdún ọmọ fún mi sọ, kò ní yí padà. Jésù Olúwa wa, àmín. God bless you. Àlàáfíà Ọlọ́run kó bá yín gbé, kẹ́ gbé ní àlàáfíà, kí orí ọ̀fẹ́ Ọlọ́run kó pa ilé yín mọ́.
Mo ya ilé yín símọ́ ní orúkọ ti Bàbá, ní títí Ọmọ, ní títí Ẹ̀mí Mímọ́. Kí Ọlọ́run àwọn ọmọ ogun kó ṣaláàbò lórí ilé yín, kí ẹ máa gbé ní àlàáfíà. Mo gbàdúrà, ikú òjijì kò ní wọnú ilé yín lórúkọ Jésù. Ẹ ò ní dààmú o, ibi ò ní tọ́ sí yín. Ààbò ilẹ̀ Góṣẹ́nì ni mo rán sínú ilé yín, kí ààbò náà kí ó wá sórí yín, kí ó wá sórí àwọn ọmọ àti gbogbo ohun tó mí àti ètí kò mí, èyí tí ẹ kó wọ 2025, kí ẹ máa gbé ní àlàáfíà. Jésù ní àlàáfíà mi ni mo fi fún yín, tí kìí ṣe tí ayé fi ń fi fún ni. Ẹ lọ, ẹ gba àlàáfíà ní orúkọ ti Bàbá, ní títí Ọmọ, ní títí Ẹ̀mí Mímọ́. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Kristi, Olúwa àti Olùràpadà wa. Àmín, àmín ní orúkọ Jésù. God bless you now. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣọ́ wa débi tí a dé yìí, tó tún mú wa lọ lẹ́ẹ̀kan sí i. Ẹ lè pè mí láti máa darapọ̀ mọ́ wa nínú àdúrà wa, àbó fẹ́ wá sórí òkè wa, àbí o fẹ́ ran àwọn opó àti àwọn aláìní lọ́wọ́. Ẹ pè wá sórí nọ́mbà yìí: 08057455803. Lórúkọ Jésù, nọ́mbà náà nìyẹn làwọn admin ti tẹ̀ síta yẹn. Lórúkọ Jésù, ẹ ò ní dààmú o. Orúkọ Jésù, ààbò Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé, kí ẹ gbé ní àlàáfíà, kí Olúwa Ọlọ́run ààbò kó ya ilé yín sí mọ́ ní orúkọ ti Bàbá, ní títí Ọmọ, ní títí Ẹ̀mí Mímọ́.
Àmín Jésù. Jésù.
Kí ẹ gbé ní àlàáfíà, kí Olúwa kó pa ilé àti ọ̀nà yín mọ́. Bí ẹ ti rí òpin ọdún yìí, ẹ rí òpin 2025. Ayé ò ní dà yín láàmú o, ibi ò ní tọ́ sí ẹnì kankan yín. Tọmọ, ọkọ, aya, ẹ máa gbé ní àlàáfíà, kí ògo Olúwa kó hàn lára yín. Bẹ́ẹ̀ ni wòlíì Bíọ́dún Ọmọfúnmi sọ. Ààbò kí Olúwa kó fi bo gbogbo ìdílé yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. God bless you.
Àmín lórúkọ Jésù. Thank you, sir. More grace, sir.
You're welcome. Mo kí gbogbo èèyàn tí ẹ ti darapọ̀ mọ́ mi àti gbogbo ọwọ́ tó ti share program yìí. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, ẹ ò ní fọwọ́ gbé ọmọ sí i. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kí àlàáfíà kó dé bá orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, àlàáfíà náà kó bá yín gbé o. Ẹ ò ní kú fọ́tayọ̀. Àdúpẹ́pẹ́ ti ṣe Olúwa. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Ikú òjijì kò ní mú olú ọmọ ilé rẹ lọ, ṣùgbọ́n àtúnṣe wà fún gómìnà náà o, tó bá lè ṣe àtúnṣe láti sìn títí sí January, yóò rí ojú rere Ọlọ́run. Ṣùgbọ́n tí kò bá sí àtúnṣe, let him dare God. Ẹ jẹ́ kó fojú di Ọlọ́run, ẹ jẹ́ kó fojú di Ọlọ́run, kó wò pé Ọlọ́run là ń ké pè. Lórúkọ Jésù, ìwọ tó ń gbọ́ mi, ikú òjijì ò ní wọlé ẹ, ọmọ ológun ilé rẹ ò ní kú. Orúkọ mi ò yí padà, èmi ni wòlíì Abíọ́dún Ọmọfúnmi.
Tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Aláṣeyọrí. Orúkọ ìjọ wa ní Aláṣeyọrí Great Chapel Prayer Ministry. Aláṣeyọrí Great Chapel Prayer Ministry. Aláṣeyọrí Great Chapel Prayer Ministry. Bó bá pè mí ní Bàbá Aláṣeyọrí, tó sì pè mí ní Geo Yorùbá Nation, máa dẹ́ ẹ lóhùn lórúkọ Jésù. Ayọ̀ rẹ ò ní díbàjẹ́. Má ṣèkà, torí tó o bá ṣèkà, ó ń padà bọ̀ wá bá ọ. God bless you. See you on next week lórí ìsọjí ọjọ́ 3 tó kọ wípé "Let my people go". Ìsọjí orí atẹ́gùn báyìí, YouTube, TikTok, Facebook, ẹ máa bá mi pàdé fún ìsọjí ọjọ́ 3. Ó máa wà so powerful. Let my people go. Tell all the nation, jẹ́ kí ọmọ Yorùbá kí ó lọ. Let my people go. Let Yorùbá go. 3 days ìsọjí láti Tuesday, Wednesday, Thursday. Ó mọ alágbára díẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ darapọ̀ mọ́ wòlíì Bàbá Aláṣeyọrí. Gbogbo yín lẹ ń ṣàṣeyọrí. God bless you. Bye for now.